Wo eléyìí náà ó kọ́ ọ lọ́gbọ́n.
Ẹ dákun.
Ọ̀dájú ni ọ́, ọ̀dájú ni ọ́, yóò kọ́ ọ lọ́gbọ́n.
Irú ìwà wo nù? Irú eléyìí.
Ṣé kìíní ọ̀rẹ́ ìjà tí ọ yìí? Gbogbo ẹja tí ń dààmú bú náà ni ọjà pálọ̀ yìí. Ìwọ Ṣàngó ní ọ̀fọ̀ lù ẹ̀.
Àṣẹ. Ẹ kábíyèsí. Ẹ pẹ́ fún wa.
Wọ́n ní bínú ọ̀tán láṣọ, ẹ̀jẹ̀ tán lè kán náà, ẹ̀jẹ̀ rẹ̀ ti tán lè kán náà báyìí.
Kábíyèsí.
Olúwa mi, ẹ̀yin náà là ń dúró de. Ẹ ṣèdájọ́ yín fárákùnrin kí n tó rùn kó tán lẹ̀.
Ṣé kinní ọ̀nà rí? Bí ẹ bá wá pé ẹran àbíwo ní ọ̀kan nípa, ṣé bíi tìgbín rẹ ni? Ìwọ bíṣu bá dájú ẹni tó bá kẹ́ ìbínú ọgbà gbìmọ̀ lójú lójú ìjà nílé èmi ni mo sọ bẹ́ẹ̀. Ọ̀yá mo fẹ́ kó sí jókè kó o wojú mi gan, mo fẹ́ rí ọ.
Wọ́n yàn sí jókè àbí fi agada bu ọbẹ̀ orí ẹ̀dá.
Dákun, ọmọ ẹ̀dẹ̀ wo gan ni ọ̀lẹ̀ yìí?
Èmi ní èmi Àkànbí ọmọ Adékànbí.
Ẹ wo ẹ̀yẹ yàn, ó yé mi dáadáa. Ẹ wo, n ò ní fẹjọ́ ṣègbè, bẹ́ẹ̀ yẹ bá ṣe lọ ni wọ́n ṣe sọ̀kú ẹ̀. N ò ní torí wípé ọjí ọmọ ẹ̀gbọ́n mi, bàbá jẹ́ wípé aṣọ ara mi gan iná ti ń jẹ mí, mo ṣe tán wọ́n gba aṣọ ọ̀hún dànù. Bàbá jẹ́ wípé àṣẹ bàbá mi ni mò ń tẹ̀lé ńlẹ̀ yìí, tí n bá sọ lónìí lẹ gbọ́dọ̀ sí. Bó ṣe wà yìí, ọwọ́ ológìní rẹ ti ṣe para, ọ fara kásá ọdẹ. Bẹ́ẹ̀ ni mo sọ. Ó forí ẹwà rẹ gúnlẹ̀ ń gbàgede. Ó ìkọlábà ẹ dúró tì í kí wọ́n dẹ̀mí ẹ̀ légbodò. Kọ́ wá fi gbá kó fi gbé ẹ̀jẹ̀ rẹ̀ kọ́ wá gbé bá láàfin lè mọ̀ pé ẹ̀mí ti bọ́ lára lórí burúkú ẹ̀. Àṣẹ mi lẹ tẹ̀lé.
Èyí náà kẹ́kọ̀ọ́ fún gbogbo yín.
Ẹni bá hùwà tí ò dáa yóò gba ìdájọ́ tí aláyìí gbà. Abẹ́rẹ́ ẹ̀ gbọ́.
Mo ti ń bọ̀, àwọn aráàlú olóyin ní o.
Ilé olóyin. Ọ sọ bó ti jẹ́ fún wọn ni ẹni.
Mo sọ, wọ́n ròyìn pé gòdì ọ̀dà, àmọ́ kí wọ́n má bàa dáná sàn kú, mo ṣe dọ́gbọ́n sí i. Kàkà kó bá wọn sọ̀rọ̀, ariwo ká tó bá ṣẹ̀ lọ bá gé ló ń pariwo.
Ìlú olóyin. Má bọ̀.
Wọ́n porí bó o ti jẹ́ mo ló ti jẹ́, ọ̀nà wo lọ gbà tó fi jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀? Ifá mu ní mo mọ̀nà tó gbà tó fi jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀. Ọmọ kékeré ló nípín, àgbà ló nìkó, adífá fún wòrì tí sẹ̀gbọ́n wọn rí. Ǹjẹ́ tọ̀dọ̀ rẹ ni wọ́n kó? Ìwòrì ọ̀dán rí òríran, tọ̀dọ̀ rẹ ni wọ́n kó. Kábíyèsí. Ọ̀rọ̀ ẹbọ tí Ifá ń sọ fún wa lọ́jọ́sí, ọ̀rọ̀ ẹbọ náà ni màá tún wò lójú ọpọ́n Ifá yìí.
Ifá tó fẹ́ kí n lọ rèé gbẹ́bọ kan ni. Ó yẹ kẹ́yìn ọmọ wípé Ewu ń bẹ fọba tó bá forí àpèrè lẹ̀ tó gbẹ́bọ wọnú rẹ̀ nù. Wọ́n mọ̀ pé láàrin ìṣẹ́jú kan sí kejì orí àpèrè ò gbọ́dọ̀ ṣófo. Ifá ní yìí ò yí ọ, torí pé bá a bá jáde tá a la gbẹ́bọ ní ká tó dé, a lè sọ tí ó sì yọ, àbí bẹ́ẹ̀ kọ́ ni.
Kábíyèsí, ọ̀rọ̀ ọgbọ̀nsẹ̀ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, a lè fi rán ọmọ ẹni kábíyèsí.
Pàápàá jùlọ.
Nfa ń jẹ́ kó yé mi pé ẹni tí ọba yín pin adédé ó ti ń tẹsẹ̀ bọ́ nílùú yìí.
Panamọ́ nílùú bọ́ lórí àpèrè yìí. Ọmọ mi dáadáa, èmi náà mọ̀, mo sì mọ̀ sí rẹ. Aṣọ tí pè bá bọ́lẹ̀ kò sí bá bẹ̀rẹ̀ kò tí ó gbé wọ̀ lórí àpèrè yìí. Kí lẹ fi ń lọ̀ mí yìí? Ó yẹ kó yí ọ pé kò sẹ́ranko tí ó dùgbò ọ̀nì wàràkà. Ọ̀nì wàràkà ni mí, mo ṣe tán, mo fẹ́ fojú mi bòde. Èmi bí sí lólú ọmọ ẹranko àgán ànú mi ọmọ òye ọkà jìngbìnìgbé àti àkún èmi ọmọ arúpa sábì gbọ́sẹ́. Tó bá jẹ́ wípé wọn náà ń bá àwọn èèyàn kan pètè pọ̀ ẹlẹ́dẹ̀ẹ́ àpò pọ̀, ẹ wọ́n náà bí wọ́n ṣe gbé kuru gàjà, ẹ fẹ́ kí n lọ rè gbèkuru jẹ lú abọ́ra. Irọ́ lẹ pa. Bẹ́ẹ̀ ni mo sọ, àti wáwọ́ àtàwọn ọ̀gbẹ̀rì gbogbo yín pátá ni wọ́n papọ̀. Faniyi. Ọ̀yá palẹ̀ fà rẹ̀ mọ́, mọ́ lẹ́dẹ̀, mọ́ lẹ́dẹ̀. Irú kí wọ́n bá mi wí. Èmi jìgànnú gbó kiri wà rọ̀ ní tí jákòtò di gbogbo mọ́yà.
Ọ̀yá máa bọ̀. Aláǹtẹ̀rẹ̀ o, aláǹtẹ̀rẹ̀ o, aláǹtẹ̀rẹ̀ o. Ìyá níbomi lọ sanra.
Bàbá níbomi lòdì lọ́wọ́ ẹ̀.
Ìyá níbomi lọ sanra.
Bàbá níbomi lòdì lọ́wọ́ ẹ̀.
Ìyá níbomi lọ sanra.
Bàbá níbomi lòdì lọ́wọ́ ẹ̀.
Ọmọdódò ọ̀pọ̀ olúwẹ̀rí. Olúwẹ̀rí bá bọ́ ọmọ lọ, olúwẹ̀rí ò ní gbé ọmọ.
Àṣẹ.
Apá ọ̀tá ò ní ká ọ, apá ẹ̀yìn ò ní ká ọ.
Àṣẹ.
Àtọmọdé àtàgbàlagbà ló bá ń perí ẹ̀ níbi gbèrò báyìí lára ké wọlé. Láti wákàtí ọ̀wọ̀ yìí ó ti di àgbétì tọmọdé gbégi léra. Bẹ́ẹ̀ ni ó yá, wọ́n náà gbó padà.
Ọmọdé ọmọ lọrẹ tún ta mọ́. Bẹ́ẹ̀ ni olúọdẹ ló yẹ kó wá owó kó ra ẹ̀tù tó tẹ́tù tí ó kùnú kéǹgbè kan kó gbé sọ́dọ̀. Àwọn ọmọdé kan mọ́ wálé rẹ̀, wọ́n máa gbẹ́tù ni.
Ọ̀rọ̀ lọ sọ n tá a máa wí nù, adájọ́ mọ̀ sí asọ̀rọ̀ mọ̀ yẹ bírú ẹni bẹ́ẹ̀ bá sọnù ọ̀yà wa kan. Akọrin ọdẹ kan lọ sọ bẹ́ẹ̀. Ẹ wá mọ gbó olúwa mi. Ṣé ẹ mọ̀ pé bó bá ti di pé wọ́n wà ń gba ètù ní ààhín tí wọ́n wà ń rà, wọ́n ti mọ̀ pé ní abala bàǹbàbà. Ẹ wọ́n gbà fún yín.
Dáadáa tó bá fi ajẹ́ pé ẹ̀tù ẹ̀rẹ́ la wà nù.
Ẹ wo bó bá ti jẹ́ pé ti ẹ̀tù ẹ̀rẹ́ ni, kì í ṣe tá a kan jù lọ rí ránṣẹ́yìn o, á pa kìtì mọ́lẹ̀ ni wọ́n lọ rí kó wá lókè hò ibẹ̀ lẹ̀tù ẹ̀rẹ́ wà.
Ẹ ṣé ẹ̀tù ẹ̀rẹ́ ń bẹ lókè o?
Bẹ́ẹ̀ bá dọ́dọ̀ olúọdẹ bàbá Adésínà, ó gbé tì lágbàlagbà báyìí ni kí wọ́n fi ṣe.
Ẹ ó sì dá ẹ̀tù ẹ̀rẹ́ lókè o.
Mi tiẹ̀ ti lè rí nù.
Ẹ ọba ti jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n àlà àjẹ́ pé a dà pọ̀ nù.
Ọwọ́ àmọ́ jẹ̀ǹtì ọ̀pẹ̀.
Ẹ kú kalẹ̀ o bàbá.
Ọ̀gbèrè ọ̀gbèrè.
Ìhàn ilẹ̀ wà.
Ìhàn yẹn kí ló dé o ti ń lọ?
Mo ti ń lọ. Bàbá, ẹ jẹ́ mọ́ ọ lọ ilẹ̀ tí.
Ó yẹ kó dáná fún wọn gbàjẹ pẹrẹmbẹ lé.
Bàbá, ẹ jẹ́ mọ́ ọ lọ. Bí mo ṣe ń wojú ọjọ́ yìí, ó dà pé òjò yóò rọ̀. Ẹ jẹ́ mọ́ ọ lọ.
Ẹ wo olúọdẹ, ẹ jẹ́ ó tètè máa lọ. Ṣé ẹ rọrùn yìí bọ́ba ìpàjúdé báyìí òjò nu.
Ẹ jẹ́ máa lọ.
Òjò ni.
Òjò ni.
Òjò ọ̀rọ̀ ni.
Yọ̀rọ̀ ni wàrà.
Ọmọ pẹ̀.
Ọ̀dà.
Mo rí yín ná.
Ọ̀dà ọ̀dà má pẹ́ o.
Ibi a wá fi ọ̀rọ̀ tì sí òun.
Ẹ gbèrè ọ̀dà àbẹ́ ẹ gbèrè ọ̀dà.
Ó di dandan bọ́dẹ bá dé ọdẹ ní gbé.
Ẹ wá gbọ́dọ̀ ta lónìí ní kí òkèlè. Èèyàn wo ló ní yùnkí ní yùnkí? Àníta ló ní yùnkí ní yùnkí? Ó yẹ ká mẹ́ni tó ní yùnkí ní yùnkí ò ká lè wá bí ìgbà.
Yùnkí yùnkí ní bá ní yùnkí yùnkí ó ká lè wá bí ìgbà. Yùnkí yùnkí. Fàájì ti wọdẹ la.
Fàájì lọ́wọ́ yín la àbí wèrè wọ̀ yín la, ṣé ìjà wèrè ni? Dúnà bí wọn bá tiẹ̀ wá ńlá káyè tójú tí tójú ọ̀sán rẹ̀ fún wọn tó jágbá ọ̀dẹ sọ́mọ̀ pé ìyàwó mi ní nkọrin yìí.
Èmi ò mọ wá ewo ogun ò ní purọ́ mọ́ yẹn, mọ́ purọ́ mọ́ mi wá. Ogun mọ́mọ́ jẹ́ ìrí ṣoṣo, ogun mọ́mọ́ jẹ́ ìrí ṣoṣo, ọ̀rọ̀ tọrọ ni wọ́n ń sí ọ̀sọ̀ọ̀sọ̀, ogun mọ́mọ́ jẹ́ ìrí ṣoṣo.
Kọ́mọ ogun sọ̀rọ̀ à ń bí ṣoṣo, kọ́mọ ogun sọ̀rọ̀ à ń bí ṣoṣo.
Bọ́mọ ogun bá rajú mọ́ ṣoṣo yóò rí ṣoṣo, kọ́mọ ogun ọ̀ṣọ́ra ń bí ṣoṣo ńgbà tó ya wèrè. Àgbà ọdẹ, àbúrò rẹ kẹtẹkẹtẹ tí mò ń rí ni.
Ẹ wo olúọdẹ, ẹ sùúrù lẹ ṣe o.
Ọ̀rọ̀ sùúrù lè
Ẹ mọ̀, ẹ sá mọ̀ ńgbà tí èsì pẹ́ ṣẹ̀ṣẹ̀ bá a gbé tàárọ̀ lọ́dọ̀sán á wà á mójútó ni. Ẹ mọ̀ pọ́n màá tó rìn wọ́n lè mọ̀mọ́ wùwà rẹ̀.
Ẹ máa wá wo ẹni tẹ́mi bá ń bá rìn èmi fura sí o, tó bá ti á dìde pé tí n bá ti máa fura sí ẹ̀kú má jẹ́ ń bá rìn gbà náà.
Tí màá fi amúlònù.
Ọdẹ.
Ẹ méjì àfurasí ra wa ká lè pẹ́ lọ́dọ̀ ara wa.
Bẹ́ẹ̀ ti ń sọ̀rọ̀ inú nǹkan lọ ń wá sun ẹni mo fẹ́ ṣègbọ̀nsẹ̀.
Ọ̀rọ̀ tá à ń sọ ni.
Ẹ wá bí. Ṣé ẹ ti rí, ẹ ti rí pé kólù pé bàbá ṣe gbọ̀nsẹ̀ sọ́nà àkìtàn lọ kọrí sí.
Ebi náà já kí.
Àwọn à ń tẹ̀lé alóòkú. Ẹ fomi bá ní ṣeré.
Ìgbẹ́ngbẹ̀yìn Ọyẹ ẹ̀sùn bẹ̀.
Ìgbẹ́ngbẹ̀ mi. Ẹ já gbàgbé.
Ẹ̀sùn kárì.
A ní ìgbàgbé.
Ó ti yé mi.
Ẹ já gbàgbé.
Ó ti yé mi. Ẹ wo bẹ́ẹ̀ ọmọ àtọ́rìn wa ti ṣe nu o.
Ọdẹ gbẹ̀mí ọdẹ náà lọkọ mi, ọdẹ ńláńlá tí pẹ̀rẹ̀ fọdẹ ni. Àlàbí ọ̀kẹ́ ayé onílé pé ọlá pè pọ̀ ọmọ aráyé òsì nírajà rẹ̀ wọ́n pé wọ́n ní. Lágbára lọ́wọ́ yàrá bíi tíjọ́ lọ́hùn ọba. Baálé mi o.
Òun ròde o.
Òde bo?
Ibi mo sọ fún ọ.
Ó dáa, kò sáyé, mo fẹ́ bọ̀ sọ̀rọ̀.
Ẹ dúró náà o, ṣé bí inú ilé lèmi àti ẹ wà látàárọ̀? O ò ṣe bá mi sọ̀rọ̀ ńgbà náà.
Sí èsè pé nǹkan kan bẹ́ẹ̀ ń gbòòrò tó ń lọ mú.
Ọlọ́run báyìí o, ó yá, mò ń gbọ́.
Ọdẹ́bùnmi Àlàbí olówó orí mi, ègún láti kọ̀ bí ara wò ń gbóná ẹrù títa mọ́ kéékèèké gàgà. Aráyé wa wàrà máka àti dẹ́rù bọmọ ọjọ́. Oníkìní méjì bí àjànàkú lọ́kàn gbé kan tì náà ní ọkọ ọmọge.
Èmi ọkùnrin lẹ́tà ló
Òṣè wọn ló jẹ́ agbára kíyẹn rìn ọmọ dà sí i nǹkan mọ̀ ìmọ̀ ìbọn nǹkan mọ̀ ìmọ̀.
Aya mi o, ò jáde mọ́.
Ẹ lẹ́yìn o.
Ẹ lẹ́ o.
Ẹ ká sí.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ dákun, ẹ̀bùn lómi mu. Ògbẹ́ngbẹ́ mi.
Omi. Omi. Aya mi, ìrè bá ń bomi fún wọn.
Ẹ ìyá wa, ẹ má dààmú jìnnà. Omi tí mo fẹ́ mu ló jókòó yìí.
Sórí rẹ ò burú. Láì ṣàṣejì rẹ.
Baálé mi! Baálé mi! Baálé mi! Omi! Ọkọ mi! Ẹgbẹ́ mi o! Ẹgbẹ́ bá sọ̀rọ̀ o! Kábíyèsí o, bàbá olóyè, mo ti wá yín délé, n ò bá yín ni. Wọ́n sọ bẹ́ẹ̀ fún mi náà, mo fi ń sáré bọ̀ wá hàn yín. Ẹ dákun, ẹ ṣàánú mi. Èmi àtọkọ mi lájọ jókòó ń ta, lájọ ń gbatẹ́gùn. Ni mo bá rọ́kùnrin yìí ló bá sì wọlé dé. Ló ní ẹ dákun, ẹ̀bùn olómi mu. Ìjẹ́ kí n dìde wọnú ilé lọ kí n lọ bomi fún báyìí. Wọ́n wẹ̀yìn padà báyìí, mo rí i tó ti dáwọ́ lọ́kọ mi lórí. Ọkọ mi ti wọ̀. Ọkọ mi ti.
Èèyàn ń sunkún wájú kábíyèsí o, sùúrù lọ́ọ́ sí o.
Ìlọrí, Ìlọrí.
Ẹ ó bàbá kábíyèsí.
Ọmọ ẹ̀dẹ́ bó ní ẹni ọgbọ́wọ́ lọ́kọ rẹ lórí rí.
Kábíyèsí, wọn ò dá àmọ́ rárá.
Ń bọ̀ lọ́wọ́ wa.
Àbàbọ̀ olóye, ó ti pòórá lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹni sùn èèyàn gíga nàbí kúkúrú.
Ìmọ̀lẹ́ ṣàpèjúwe.
Ẹ Ìlọrí.
Kábíyèsí
o. Ojú rẹ ọkàn lẹ̀ sáàfin. Mo fẹ́ kó o mú mọ́ra. Olódùmarè ó sọ̀kọ̀ fún ọ. Bọ́ ọ bá ti bọ́ ta nísìn, ẹ̀ṣọ́ tó mú ọ wọlé òun pé mo ní kó sìn ọ́ kó pẹ́ ẹlẹ́sẹ̀ dà dẹ́ẹ̀dẹ́ yìí. Ọgbọ́.
Kábíyèsí.
Wọ́n ràn ọ̀sùn ọ̀run àgbàlagbà oyè wọ́n ràn sí ọ. Ọgbọ́.
Ẹ ṣeun o.
Má pariwo o.
Nǹkan kan ò ní ṣe ọ́. Nǹkan ò ní ṣe ọ́.
Pẹ̀lẹ́.
Mo bínú, dákun ṣàforíjì fún mi, mo bí ọ́ nítorí Ọlọ́run bá, dákun mo bínú nítorí Ọlọ́run, ṣàforíjì fún mi.
Sígbà tí mi ìjọba ọjọ́ mẹ́ta ṣé ìrìn yẹn bá ṣeré ni.
Dákun mọ̀ jẹ́ ń lọ, o sórí kò sì mọ̀ wò ó. Ẹ̀ẹ́n tí mo ní kó o fún mi tó o tètè wá fún mi, òun ló wá fún mi o, kò sì sí nǹkan kan láàrin wa o, mo kàn gbà á ó sì bá tiẹ̀ lọ.
Bó o ló ṣe mọ̀ kó nǹkan ni mò ń kó bọ̀? Bó o ló ṣe mọ̀? Tó bẹ̀ wú. Wàá mọ̀ lọ.
Sákì o, ẹ dákun, ẹ mọ̀ jù wọ́n lọ. Ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ ro nǹkan kan mọ́ ọ́n la torí pé ẹ yàn mí láàyò láàrin àwọ̀ ẹ̀mẹ̀wá yín. Ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ wò yìí kẹ́ ẹ gbìpẹ́ wọn. Ẹ dákun.
Tútù tẹ́pọ̀ tẹ̀lé mi níjọ́ náà ni Owó mi lẹ̀ túrútù.
Dákun mọ́ bínú. Ìfẹ́ mi, ìdùnnú mi, ayọ̀ mi, àrídùnnú mi, ẹni bí ọkàn mi. Ọmọdé ò kì í mórí jẹ kó mọ̀ra lọ́wọ́.
Ìwọ ló tẹ́ra rẹ̀. Kábíyèsí bí mi, wọ́n ń ṣe mú lẹ́yìn tí mò ń fẹ́.
Ẹ kí wàá ló wá sọ fún wọn?
Ìtì ni.
Àmọ́ ọba tí wọ́n sọ bẹ́ẹ̀, ó yẹ kó sọ fún wọn kó ló ń tẹ́ ló ń tẹ́ fẹ́, èmi náà ti fẹ́ dànù ọba.
Ó yọ lára rẹ̀, wọ́n táàmù lọ́nà rẹ̀.
Ìfẹ́ mi, ayọ̀ mi, ìdùnnú mi.
Kéré kéré wẹ̀, bóun ní kábíyèsí ó sì sọ pé irú ìwọ yìí kéré láwọn tí ò tó ọgọ tó jẹ́ pé wọ́n ti bí bíi mẹ́ta mẹ́rin nílé ọkọ ká tó wá sọ pé irú ìwọ ìwọ tó tún wá jọmọ ọlá, dákun mọ́ bà tèmi jẹ́.
Wo, gẹ́gẹ́ bó ti mọ̀ pé ọmọ ọba ni mí, n ò sì gbọ́dọ̀ ṣe tí wọ́n fi dojú ti kábíyèsí lọ́jọ́ ìgbéyàwó mi. Ó ní sùúrù fún mi ni o, torí lákọ ni mo gbọ́dọ̀ wà. Ìwọ náà ló sì jèrè ẹ̀.
Mọ̀ kémi náà ní ń jèrè, ṣùgbọ́n ìrètí pípẹ́ mọ́ ń ṣọkàn láàárẹ̀.
Bàbí ẹ̀kún bàbá gbọ́ ohun tí mò ń sọ fún ọ.
Sákì o, ọ̀rọ̀ kan sì ń bẹ lọ́kàn mi tí mo fẹ́ bá yín sọ. Kì bá sì dùn mọ́ mi kẹ́ ẹ fún mi láyè láti sọ.
Tutù, ìwọ tí mo yàn láàyò láàrin gbogbo àwọn ẹ̀ṣọ́ mi, o tún wá fẹ́ bá mi sọ̀rọ̀, o tún wá lẹ́rù ń bọ̀. Dákun, lọ̀rọ̀ ń bẹ fún mi ó jàre.
Ìbájẹ́ bẹ́yìn ṣe ń lo ọlá làwọn ọmọọba yòókù náà ń lò ní. Ìbájẹ́ bẹ́ẹ̀ ṣe ń lo ipò làwọn alágbára ń lò ní. Àyè bá gbà àwọn ọmọ mẹ̀kúnnù láàrin ìlú.
Kí là jẹ́ tí kì í tán? Àfọlọ́ Ọlọ́run, àwọn baba ńlá bàbá mi tó ti lò pé dà lónìí, wọ́n ti kú, wọ́n ti lọ. Torí ẹ̀ ló fi máa ń sọ wípé àròbó ṣókèrè.
Àkísà ló gbà Sákì o.
Orí adé ó gbé ọ.
Òní ní bá tẹ́ ifá ò jẹ́ ń tẹ́, òní ní bá ẹgbẹ̀rún. Alórí kọ́ńtà dárí kọ̀kọ̀, ẹ̀mí sunlé àná, ìgbàgbé làwé fọwọ́ bà láàrin oko. Kí ló dé tó ń bọ̀? Ara iṣẹ́ tó lọ jẹ́lé náà lélẹ́yìí. Ọgọ́gán ọ̀nà lálákẹ́ sọ kí.
Ẹ̀yin olóye, ìyálóde, ẹ dákun, ẹ bá ń bẹ kábíyèsí. Ọmọkùnrin pọ̀ jaburata, ìwọ̀nba tóbìnrin bá bí ní òwò yàrá rẹ̀. Ẹ bá ń borí adé mọ́, bá ń wọ́ ọmọ mi, ẹ ṣàánú mi, ẹ mọ̀ jẹ́ ká kúrú bí iṣu.
Padà olórí mẹ́bí, mo ti kìlọ̀ fún ọpọ́rọ̀ tó ń sọ ẹ̀kọ́ ọmọ sọ bẹ́ẹ̀ mọ́. Àbẹ́ ẹ̀wà rójú ayé mi lóde. Ọ̀rọ̀ tó ṣàkàlàmọ̀gbò tí dẹ́kun ẹ̀rínrín, bọ́ bá ṣe gúnugún yóò wo koko mórí ẹ̀yìn. Èmi nìkan lọ̀rọ̀ ọ̀hún lè yé.
Bó ṣe rí nù, ewé níbẹ̀ lórí iṣu là á bọ̀wọ̀ kankan, bá a bá sì rò lójú là á tì í. Ìdí nu tó fi jẹ́ pé gbogbo ẹni ọba súnmọ́ bá ó mọ ṣàdúrà kọ́ba mọ́ wàjà. Tí ọba bá ilé wàjà, tó bá di pé ọba lọ rèé gbèkúrú jẹ ló ẹbọra tó kù lè bá yẹ, aráàlú lè pé àwọn fún ọ mọ̀lẹ́bí ọba lódidi ọjọ́ kan. Bẹ́ẹ̀ ni kí wọ́n kẹ́rù wọn kúrò láàfin. A jẹ́ pé ọlá sí lọ lọ́ọ̀dẹ tí wọn nù.
Elédùà ò wá dákun ṣàánú mi, bá ń dẹ́mi ọba sí i.
Àṣẹ.
Kẹ̀sìn alàgbé mo wá dé wá kó jẹ kó pẹ́.
Àṣẹ.
Àṣẹ wà.
Bẹ́ẹ̀ ni, a ní kú fọ́tayọ̀, ọlá ò ní sí lọ́ràn wa títí láéláé. Ìyún nǹkan mo ti ránṣẹ́ sí baálẹ̀ Jàbàtà.
Ẹ ti rán mi sí hàn.
Bẹ́ẹ̀ ni, ọmọ wípé òròmọdé ọmọ àwòdì ìyá ẹ̀ lọ́ màsá. Tí ì bá ṣe pé baálẹ̀ Jàbàtà dá sọ́ba, ó ní sẹ̀ríà tó yẹ kí n dá fọ́mọ ẹ̀. Àmọ́ mo ti kì í lọ pé ó fi wé ọmọ mọ́ létí. Níjọ́kíjọ́ tọmọ rẹ̀ bá sunmí kúmí, èmi gan ni wọ́n fi wé èsìsì nù dì.
Àbí ẹbí yẹn wò ní ò bá tiẹ̀ wá yóò ní tí ò yẹ kí gèlè tèrè ọ̀bà lẹ́rù ni, àbí àìfihàn pé ni àìfihàn pé yẹn ti má roko sábà ń tẹ̀wọ́.
Gbogbo ẹni ní mọ́ wù kọ́ bọ́ bá jókòó bí èèyàn ṣe jẹ́ nù káwa mọ́ jìnnà lórí ọ̀rọ̀ ọ̀hún. Ìwọ gan fúnra rẹ ó yá tiẹ̀ ti rí èèyàn kan olórí lùlù lẹ́gbẹ̀ẹ́ ògiri, ṣé ìwọ àtọkùnrin kankan ọ̀dọ̀rọ̀ pọ̀ ni?
Kábíyèsí, Èmi mọ̀ nǹkan sọ fún yín mọ̀ ni. Èyí mọ̀ tí ó ní tèmi.
Ọ̀dà ilé wo ni o?
Òun gan ló yẹ máa pè ní aláwọ̀ funfun.
Ah, Adédọ̀tun.
Ee, tẹ̀yẹ tiẹ̀.
Ọ̀wù ọmọ ọba sóòtún wá mọ́ bàbúrò rẹ̀ sọ̀rọ̀gùn bíi ẹ̀yin náà ọmọ ọba adé tó bóńtì ṣé aláwọ̀ dúdú tí ní àbáláwọ̀ pupa àbáláyìnrìn.
Ah, èmi má ṣì kéré, ọmọ ike ara mi ni mímì tí ì mọ ọkùnrin.
Ẹ dákun, ẹ jọ̀ọ́ o, ẹ má da gbogbo ẹ̀ pọ̀, ọmọ tèmi sì kéré. Jẹgbẹni jẹgbẹni ẹ̀ sọ́yẹ tápọ̀ ọmọ Ó kéré o, ẹ filẹ̀.
Ó kéré. Ó kéré.
Ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀.
Ọmọ ẹ filẹ̀.
Ó kéré.
Ẹ rí báyìí, béèyàn bá tiẹ̀ bí lógúnlógún tó bá bí lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ dákun, só lè bẹ Olódùmarè kó pé kíkan ó fi ń lẹ̀ sáyé lọ.
Ìwọ Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ láàfin.
ọmọ ṣe o.
Kò wú èmi náà.
Kábíyèsí, ẹ pẹ́ fún wọn, àmọ́ asòkòsọ́sàn àròsàn àròkò ẹni tá a ránṣẹ́ kó lọ wọ́ ọmọ wa àròhùn náà.
Ẹ̀yin olóyè, àárí abẹ́ ẹ̀gbọ́n bí yóò dé wá bá wa láyọ̀, yóò sì káwọn ọmọ kábíyèsí bọ̀. Ṣé ẹ rí bó lórí ti ń sọ̀rọ̀, ó yẹ kó lórí ọ sọ bẹ́ẹ̀. Obìnrin ló lórí ara ọmọ là ń wí, abiyamọ là ń sọ̀rọ̀ rẹ̀ yìí, kábíyèsí là á tú abẹ́ rí nǹkan. Abẹ́ rí nǹkan.
Kábíyèsí. Adúpẹ́, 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 adúpẹ́. Àwọn ọmọ ńkọ́, ọmọ ńkọ́?
Ẹ dákun.
Ọdẹ dé.
Ọmọ mi ńkọ́?
Kábíyèsí. Kábíyèsí, mo kí wa kú olórí, ẹ fọkàn balẹ̀. Kábíyèsí o, kábíyèsí, ẹ wò, ẹ fọkàn balẹ̀, ẹ kọ́kọ́ fọwọ́ kàyà alẹ́ lè lu ìtìgbè wá ń jà.
Ògbójúlóògùn sọba àjẹ́ǹkó yóò dáa fún ọ. Bí mo ti rí ọkàn mi bá oògùn lẹ́wọ̀, gbogbo ara kìkì oògùn.
Ọdẹ, ẹ dákun, ibo lẹ́kàn ọmọ mi sí? Ọmọ mi dà?
Olórí, ọ̀rọ̀ ni mo fẹ́ máa ṣàlàyé yìí. Ẹ wo, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀ o, ẹ̀yin olóyè, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀ o. Bí ó bá sí àwọn alálẹ̀ tí wọ́n tì wá lẹ́yìn ni, ohun tá à ń bá wí kan là bá máa wí o. Kábíyèsí, ṣé nígbà tí gbogbo ẹ yí pọ̀ tán, mo wá da àwọn ọmọdé sínú igbó, wọ́n kiri igbó lọ títí tó fi dé oko ẹ̀gàn àrójútu. Mo ní èmi kọ́, ẹ wá padà láti ìletò sí ìletò làwa bẹ̀rẹ̀, bá ti ń bọ̀ letò kan là ń bọ̀ letò kan.
Alọ́mọ mi dà? Ẹ dákun, ẹ ṣàánú mi.
Ọ̀nà ní ń bá bọ̀ wáyìí.
Olórí, ẹ ṣe sùúrù. Ṣe rí gbogbo tí ń wí, gbogbo bí ó ṣe ṣe wàhálà lọ́tún lósì tí wọ́n lọ títí tí wọ́n yé débi àwọn ọmọ wà tí wọ́n yé káwọn ọmọ bọ̀ ńlọ́fẹ́ ká mọ̀.
Ẹ ọkọ̀ òbí kan náà wàá ṣàlàyé fún wa, à ń gbọ́.
Ẹ̀yin ìlú, ká dúpẹ́ lọ́wọ́ alálẹ̀ o. Nígbà tí ó yá, àpẹẹrẹ wa bẹ̀rẹ̀ sí í hàn, ọ̀gbọ́n wa ń rùn, ọ̀gbọ́n ń rùn, ọ̀gbọ́n wa bẹ̀rẹ̀ sí í rùn. Ṣé rí ọ̀gbọ́n tí ń rùn yìí lọ́wọ́ á dàpọ̀ mọ́ igbe àwọn ọmọ kábíyèsí. Mo á ní ó ti da èmi ipò bàbá mi ní ń jẹ́. Tó bá fi á jẹ́ pé yọ́ dàpọ̀ bẹ́ẹ̀ ń relé. Ẹ wo nǹkan mẹ́ta mo wá tọrọ o, ẹ̀yin ìlú, tí mo sì fẹ́ kẹ́ tètè ṣe fún mi ní yàjóyàjó. Ẹ wo, ẹ bá mi wá orógùn àti ìgbàkọ àti bí ẹ ti fún mi láàyè tí ń fi lọ́ọ́ kó àwọn ọmọ bá wa láàyè. Kábíyèsí.
Ewọ èmi wọ́rọ́wọ́rọ́ ayé ọ̀gbọ́dọ̀ fún wọn arú àjọ gbọ́dọ̀ jìnmọ́lógbò lẹ́sẹ̀. Bọ́ bá kú dẹ̀dẹ̀ wọn kéwì akẹsàn ọmọ àwọn tẹ́rígbà sọ irú rí ọgbọ́dọ̀ ṣẹlẹ̀ lójú kú àbí lójú àrùn.
Ẹ kábíyèsí, Ìkòyí ẹ̀sọ́ ọmọ àgbọ̀n yun, ọmọ àgbọ̀n tí ò rè kú sá, ẹ̀sọ́ ọmọdé pélé mọ́ lójú ogun. Dákun, mo jẹ́ ń farúgbó ara sófo ọmọ. Bó bá jẹ́ pé káàrè bákan bí ìní òmù kan ọmọ mi ó padà wá fi wá. Dákun, rè bá ń bẹ́ẹ̀ ṣàánú mi, mo jẹ́ sọ fún ọmọ.
Bẹ́ta ni èmi. Ó ṣe ilé adìẹ dẹ̀tù bàbá ń bá dẹ̀hùn òde ọlọ́ta.
Kábíyèsí, kábíyèsí, tó bá jẹ́ pé ẹ wá gbà pé mi kọ́ ní ń sọ̀rọ̀.
Ìwọ kànáńdẹ́gbọ̀n rẹ tó ní wọ́n parí ò lè parí. Àgúgọ̀gọ̀ rẹ tí kábìtì káwùsà ó ti pẹ́
Èmi ọmọ àjẹ́ méjì. Èmi ọmọ oṣù ayé, ọmọ àjẹ́ ọ̀run. Àjẹ́ ayé ò ní gbójú kọ́pọ̀ ọmọ àjẹ́ ọ̀run jẹ́.
Àdó mẹ́ta làdó ayé, ọ̀kẹ́ fọ́, ọ̀kẹ́ sọnù, ọ̀kẹ́ tó kù láfi dámọ́ lẹ́kùn àsọfẹ́ wọn sọmọ́rọ̀ sukú padì ọmọ atọ́ lágbàrá òwú lóníṣọ̀nà bẹ̀. Ọ̀nà ẹ̀pà kúrọ́bọ́jú ayé wọn gbáyé korí omi wọ́n pọ̀ jádúdú wọn ipa kájà lẹ̀ lónìí tó rí mi lónìí lọ mọ́.
Irọ́ ni ọ̀gá tó bá ń bẹ lọ́nà kó máa ká bíríkótó bíríkótó, èrè tó bá ń bẹ lọ́nà kó máa tètè rè, ejò tó bá ń bẹ lọ́nà kó má lè lanu lákìrí mọ́tò yìí lójú awẹ́ ẹ̀là ìlẹ̀kẹ̀ ọ̀gbọ́dọ̀ lójú àtòkùnbọ̀ ṣùṣù lásọ̀rọ̀ ìṣúrú bàbà lásọ̀rọ̀ bàrà mọ́ wá dé wá o.
Pẹ̀lú ẹ mọ́ tó bá jẹ́ wípé baba ńlá bàbá rẹ lọ́ba bí ọ ọjà jẹ́ Adékànbí bàbá rẹ orí ní èrè délẹ̀ yìí jókòó sórí àpèrè kiri ọ.
Adékànbí bàbá tèmi.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Yíyà.
Ọ̀rọ̀ mi yẹ ọ́. Agbatẹrẹ ní gbàgbó ìjòkùn tẹ́rí àgbọ̀dàn àmọ́tò nílé ẹmọ́rì tuntun rí àtẹ ẹ̀yin bàbá mi.
Kábíyèsí, bó bá wẹ̀ mọ́ kó jíire ló pò lé, bó bá wà fèrè mòjò kó jíire nísà rẹ̀, bí ọba ilé ládé wà alàgbé bá ti jíire àbúṣebùṣe.
Bàbá mi má dojú tì mí, ṣàánú mi.
Ó fẹ́ jọ bí ẹni pé ọba ní kinní kan ti fi ṣàṣàrò, èmi kàn ní kí n wá kí orí adé kú ojúmọ́ ni ńgbà tẹ́ ẹ̀ sì dáhùn.
Irú àlá wo leléyìí?
Olóyè, kẹ́ ẹ lọ rú bẹ́ẹ̀ kẹ́ ẹ má rí nǹkan gidi mú bọ̀. Ẹ wá débi ẹ wá ń ṣe ẹ̀yà tó tónu ọ̀rọ̀ tí ò yẹ fún kábíyèsí.
Má bọ̀bọ̀.
Kí lẹ mú bọ̀?
Ọ̀ṣọ́run wọ́n rán wa sí kábíyèsí. Kábíyèsí, ẹ pẹ́ fún wa. Ó ní a sọ fún yín pé òun fẹ́ dábàá kan fún yín. Tá a bá sọ báwọn, òun yóò ti yé yín.
Ó lóun fẹ́ dábàá.
Kí lẹ̀ ń wí tí kankan ọ̀jọ́ra wọn yìí? Àárín odidi ẹ̀yin olóyè ẹ̀yin méjì aràn yín ṣẹ́ àṣẹyìn méjì ò tó kan. Ẹ ṣe àhùwà bí àfi ọwọ́ á wá mi. Ṣé olóyè làwọn èyí?
Kábíyèsí, bí yóò bá tiẹ̀ wá dábàá òun àkéésẹ tí ò dábàá fẹ́ yín kẹ́yìn wá fàbọ̀ jẹ́ kábíyèsí. Ẹ̀ à ń bọ̀ ní ẹ̀ wá lọ́lọ́run fẹ́ dábàá sọ̀rọ̀ lẹ́ ń sọ̀hún ọ̀rọ̀ ní bóde lẹ́nu yín.
Ó tiẹ̀ tó yà lóde gbogbo bí ẹ bá kọjú sí lòun náà ọmọkùn ọmọ kọjú sí kò sọ́pọ̀ lọ́kàkà téèyàn fi lè dárunú. Ọ̀dà òyà lóde irú àbáwo ló ló ń fẹ́ dá gan.
Wọ́n ní dúró mo dúró, wọ́n ní bẹ̀rẹ̀ mo bẹ̀rẹ̀, wọ́n ní gbókúta ńlẹ̀ mo gbókúta ńlẹ̀, wọ́n ní jù sínú ahoro mo jù sínú ahoro, wọ́n ní lẹ́mi ó kún ọ̀nà mi ó tòrò bí omi àfòwúrọ̀ pọ́n. Ẹ wò ó, àbá tèmi ṣàbá kọ̀kọ̀, àbá gbangba ni bọ́rọ̀ náà ṣe jẹ́ rè.
Wo kò ṣe máa bá máa bọ̀ sí ẹ wọ́n sọ fún ọ ó jura wọn lọ tilẹ̀kùn tó ẹ jẹ́ àmọ́ lọ.
Baálé mi, ẹ̀rù ń bà mí o, ẹ̀yin ò ṣe ṣe sùúrù fábúrò yín.
Wo ní ilé ṣe sùúrù fábúrò mi, ó ṣe ni máa ṣe sùúrù fábúrò mi, ṣé wọn náà sínú ilé ńgbà táfọbàjẹ́ ń sọ̀rọ̀ ni.
Bí wọn ò sọ fún wa náà nígbà tó ti tọ́ sí yín, a ti mọ̀ pé àgbà náà ní í kán. Nígbà àbúrò mi tó yẹ kó gbójú ilé tó gbẹ̀ǹkúlé jáde òun baálé mi ojú rẹ̀ lè pọ̀ o.
Ṣé bábúrò mi ni mo mọrú ẹ̀ ń tọ́jẹ́, ó lè fi àlejò lé kójú ọmọ kan ńlójú ọmọ gbẹ̀kúlé lọ kọ́ máa bínú lọ, kò sí nǹkan kan.
Baálé mi, ẹ ṣe jẹ́ kí n má bàtà wá fún un.
Ẹ ń dà.
Ìjọ ṣe wá láǹfààní ni o.
Dáa mọ̀ ń gbọ́.
Ẹ ṣe kúkú fipò ọba lẹ̀ fábúrò yín. Ṣé mo pé tó bá ti jọba, ẹ̀yin ò máa ṣe bàbá ọba, èmi pàápàá ìyá ọba ni mí.
Ṣé nǹkan dáadáa ewu ẹ̀yin ni? Kémi ò fi ẹ fi pọ̀ ọba lẹ̀ fábúrò yín, ṣé ìwọ ò lè dá yaba? Ayaba ò wù ọ bó ṣe wà yìí. Nígbà tẹ́mi bá wá tẹ́mi fi ipò ọba lẹ̀ fún kó wọn jọba, ìyàwó tiẹ̀ oní ọ̀dà yaba àwọn ọmọ.
Ṣé bẹ́ẹ̀ yóò sì máa ṣe bàbá ọba, èmi náà máa ṣe yọ ọba baálé mi. Ẹ bá dákẹ́ tẹ̀ lábàá mi wọn o.
N ò ṣe.
Bàbá ọba, ìwọ ọmọ pé ẹ tí wọn bá dáàbò jo fún nílé wa tó bá gbà ọmọ àlè ni. Ọmọ òkì wa Ìkòyí ẹ̀sọ́ ọmọ adìlẹ́ẹ̀dógún iwájú la fi gbọ́fà ọmọ Oníkòyí tó bá gbọ́fà lẹ́yìn ojo ló ṣe. Abẹ́ kó o kó lọ kèé sèmi lọ́dà fún.
Baálé mi, ẹ tẹ̀lé bá mi.
Ìtẹ̀lé ìtẹ̀lé tó bá fẹ́ ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀.
Baálé mi, mo ti rí o. Olúwa ó ṣé o. Baálé mi, baálé mi, mo mà ti rí i.
Ìyá Àkànbí, yé kí ló dé? Yéé, mo dára o. Farabalẹ̀ ní sùúrù, yé bọ̀ yọ.
Ẹ gbà mí o.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, àtúwáríwí tán, wàhálà ṣẹlẹ̀. Ṣàánú mi, Èdùmàrè ṣàánú mi. Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́. Ah, ta ni rò tèmi fún? Ta ni ń rò tèmi fún?
Ó délẹ̀ nísìn ó kún wọ nìkan. Wọ́n ní bá wí fọ́ọ̀mù ẹni agbọ́ eré ọ̀kẹ́rẹ́ kókó láwo. Àmọ́ ajá tí ó sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Kọ̀tán báyìí. Àbíkú tiẹ̀ lọ́fẹ́ sọ olóògùn mi ìmọ̀yọ̀sẹ̀wédèké yìí o. Àbí bẹ́ẹ̀ kọ́, ohun tí ń ṣe fara àta tí ń ju mi ṣe ó ti wá jẹ́ pé ìwọ ẹ̀jẹ̀ tèmi àdá àjìnàkẹ́. Àwọn tó wá torí ẹ̀ ṣe látìgbà náà àwọn dà ó kú ọ, ó kẹrù lé ayé ẹ̀. Kílédùn ọ̀sá gbà mí kílé yìí tí ń tán lò fún ìkọ́bọ̀ láàmú.
Bàbá mi, bàbá mi, ah, ara ni mí.
Ẹni ẹsẹ̀ bá ń nà tẹ́lẹ̀ náà ara ní ni wọ́n. Kílédùn ọjẹ́ yìí tí mo lò fún ọ yìí kọ́ bọ́ láàmú.
Bàbá mi, ẹ bá ń tọ́jú Àkànbí o.
Níbo wọ́n ń lọ tí màá bọ́ tọ́jú Àkànbí? Wo ò ní tọ́jú Àkànbí fún rẹ̀.
Ẹ mọ̀ pé àmì gbọ́dọ̀ jọ mi ọbẹ̀. Bí ò bá láta, kò tún gbọ́dọ̀ ṣàfẹ́kù yọ.
Ǹjẹ́ ń lọ sọkún sí? Kí ló ti ọ́?
Bàbá mi, ṣé wọn kọ́ àjọ tì mí?
Sọ gbádùn.
Jiyàn sí béèrè.
Bóòni ẹ pẹ̀lẹ́, ẹ kújọ́ mẹ́ta.
À ń Ṣe rí n tá à ń jiyàn sí? Tá à ń sọ pé bí ẹ bá ní kéèyàn owó òkè kéèyàn owó lẹ̀, ẹ wo ẹ̀gbọ́n mi, ẹ wò kè, ẹ wọlẹ̀, onílẹ̀ ráyè mọ́ o.
Ẹ kì í hàn ẹ tí ẹ yín.
Èmi mo wádé wá làgbé, èmi mo wádé wá làgbé, èmi ọmọ bàbá ní àdàtọ̀rọ̀, Okùn àgbo wa fẹ́ dorí ìwòdú. Ẹ̀yin bàbá mi tẹ́ ẹ sọ ní pé bá ń pawọ́ pọ̀ gbẹ́rú àgbàdo rí kí n lè bá àrílẹ̀ bàbá mi ṣe. Adédọ̀tun, Adétóhùn ọmọ mi, ọmọ ṣetán tó fẹ́ gba kú rọ́pò kú ògìrò fẹ́ gba kú ẹ̀mí. Ayé sì dẹ̀dẹ̀ sí mi tẹ́lu ògùn rọ̀ bàbá sí bàbá fà ọpẹ́lọpẹ́ èjìká ní ọjọ́ sọ. Bàbá rí bí àdánilógún ọdún, bàbá rájò àdánilọ́gbọ̀n oṣù. Èmi mo wádé wà lágbé mo fẹ́ lọ wọn dágbà kọ̀ọ̀kan. Bàbá mi, ó di bẹ́ẹ̀ ní bá ń jọ ni ó tún di bẹ́ẹ̀ yàn bá ń jọyàn. Ó sì tán mo fẹ́ lọ rí gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra.
Kábíyèsí.
Kọ́lábà, ẹ wí falára, ẹni mo ti rẹ yẹjẹ, ẹ sọ fàjèrò, ẹ pé mo rẹ yẹjẹ, ẹ bá ń sọ fọwọ́ àrọ̀gbọ́n àga, ẹ pé mo wádé wàhálà gbé mo ti lọ rèé fọdọ́ òbílẹ̀ jẹun. Ọmọ tó wà ń gbogbo tó bá sọ ní ẹgbàá kó lè bá ń tú gbogbo àwọn ọmọ mi lẹ̀ kúrò ní ògbèkùn, kémi náà lè bá àrọ́mọ tí ó fọbọ́n lójú. Mo di ọ̀gẹ̀dẹ̀ lójú gbẹ́nàgbẹ́nà, mo di pátákó ẹ̀fọ́ lẹ́nu ajá, mo dẹrù jẹjẹ, mo ti dẹrù jẹjẹ, mo ti dẹrù jẹjẹ, mo ti kùtùkùtù pápó jà lọ́dàkùn láfi ẹlẹ́sẹ̀ ṣèkì. Ẹ jẹ́ wọn mọ̀ wípé.
Bàbá olóyè, ẹ dákun, ṣé ká wá dìde wọlé lọ́kàn ní gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀?
Kò wá ní dìde wọlé, ọmọ pé òkun ti gbà pàrọ̀ lẹ́sẹ̀, fọ́nrán òwú kan ti gbé odidi àjànàkú dè.
Ọ̀pá yẹn ló bá wà. Ọ̀pá yẹn, ọ̀pá yẹn, ọ̀pá yẹn, ọ̀pá yẹn. Bó wà ní ti ológun?
Ìyá àjọ dúró ní àyè náà ni.
Ọ̀sán
Ọba ní àwa ni.
Òpó ti yẹ, kábíyèsí ṣe bí ọkùnrin.
Ọ̀kárí ọ̀kárí, ọkùnrin ni. Ọkùnrin ṣé báwọn bàbá rẹ̀ ti ṣe ni, kì í sọmọ àlè ni, kì í sọmọ àlè ni.
Ó wá sọ gbólóhùn kan, ó ní ká jẹ́ kí arákùnrin ó dábàá tó fẹ́ dá, torí àwọn ọmọ tí ń bẹ nígbèkùn wọ́n lè tú wọn sílẹ̀.
Ẹ wò ó, ẹ̀yin olóyè, ẹ má fọ̀rọ̀ gùn. Àbá tí ìyá mi dá lọ́jọ́ sí tí bàbá mi ní ọ̀sọ́rọ̀ ń bẹ, mo fẹ́ padà sípò àwọn bàbá mi.